Olórin Innocent Idibia táwọn ènìyàn mọ̀ sí 2Face ti sọ pé òun àti ìyàwó òun Annie Macaulay ti pínyà àti pé kò síjà kò sì sí asọ̀. Tí ẹ ò bá gbàgbé, ọjọ́ díẹ̀ sẹ́yìn ni ìròyìn gba ìgboro kan pé 2Face àti Annie Macaulay ti pínyà táwọn kan sì sọ pé irọ́ ni. Ní báyìí, 2Face Idibia ti jáde pé lóòótọ́ lòun àti Annie ti pínyà. Ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé Natasha ọmọ ilé-ìgbìmọ̀ asòfin nípìnlẹ̀ Edo ni òun ń fẹ́ lọ́wọ́ àti pé arábìnrin náà kò mọ nǹkan kan nípa bí òun àti Annie ṣe pínyà. 2Face júwe aṣòfin Natasha gẹ́gẹ́ bíi obìnrin tó rẹwà tó jára mọ́ṣẹ́ tí orí rẹ̀ pé lọ́pọ̀lọpọ̀ àti pé òun nífẹ̀ẹ́ láti fẹ́ bí ìyàwó. Èyí ni ohun tó wà nínú fọ́nrán tí 2Face fi léde. Ó tún fi àkọlé kan sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ pé arábìnrin Natasha ní ayé òun àti pé kí àwọn ènìyàn bá òun bẹ̀ ẹ́ pé kí ó fẹ́ òun. Àwọn ènìyàn ti sọ pé pàṣán tá a fi na ìyáálé ó ń bẹ ní àjà láti fi na ìyàwó. Wọ́n wáá rán aṣòfin Natasha létí pé oríṣiríṣiì obìnrin mẹ́ta ló ti bímọ fún 2Face Innocent Idibia, àwọn obìnrin bíi Sùnbọ̀, Pẹ̀rọ àti Annie, àti pé báwo ló ṣe fẹ́ẹ́ ṣe eléyìí sí. Àwọn kan sọ pé kí Annie move on pẹ̀lú ayé ẹ̀, pé ọkọ̀ tó ti lọ ló ń ṣẹ́wọ́ sí, pé 2Face ò lè fẹ́ mọ́. Àwọn olólùfẹ́ 2Face ti ń kí 2Face kú oríire pé ìyàwó tuntun tó fẹ́ẹ́ fẹ́ yìí máa bá a kalẹ̀.